Ṣé ẹ ti gbọ́ pé wọ́n ti wọ yunifásitì? Mo fẹ́ wo ohun tí àwọn ìjọba yìí máa sọ nísìn. Àwọn bandits àbí agbókò ni wọ́n àbí whatever dẹ́ ń pè wọ́n, wọ́n ti upgrade nísìn, wọ́n ti ń wọ yunifásitì. Wọ́n ti wá wọ yunifásitì ní Òkéné. Wọ́n ti kọ́ ọmọ yunifásitì mẹ́sàn-án, wọ́n ti rù wọ́n wọgbó. Wọ́n yìnbọn fún àwọn ọmọ tó fẹ́ ṣe exam tí wọ́n ń kàwé lọ́wọ́. Wọ́n wọnú school tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dàbọn bolẹ̀. Ọ̀rọ̀ di bóòlù ọ̀yà mi olórí dorí ẹ̀ mú. Wọ́n kó mẹ́sàn-án lọ nínú àwọn ọmọ yẹn, nine students. Ṣẹ̀dẹ̀ rántí pé ṣẹlẹ̀ ní bí Zamfara níjọ̀wọ́ náà tí wọ́n kó àwọn èèyàn lọ, wọ́n ṣe kó wọn wọgbó, wọ́n ń pa wọ́n, wọ́n ń send òkú àwọn ọmọ sí ìyá wọn. Gbogbo abiyamọ ayé pátá ní ṣòfò ọmọ. Wọ́n ń send òkú àwọn ọmọ wọn sí ìyá. Àwọn ti pa méjì o, àwọn nídìí iye báyìí. Wọ́n ti pa méjì mi, àwọn nídìí iye báyìí. Àwọn ìyá tú síta àti bàbá wọn do oníbàárà, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọrọ owó. Onílé ń talẹ̀, ọlọ́nà ń ta ọ̀nà, because òbítíbitì millions ni wọ́n bẹ̀rẹ̀. Ẹjọ́ àwọn tí wọ́n pa ọmọ tiwọn, story wo làwọn yẹn fẹ́ sọ lọ́jọ́ ayé wọn wípé wọ́n ọmọ ní yunifásitì, wọ́n pa, wọ́n á fòkú ẹ̀ ránṣẹ́? Gbogbo abiyamọ ayé, lẹ́ẹ̀kan sí a ní fojú sunkún ọmọ, àní mọ sàárè àwọn ọmọ wa. Àmọ́ wa ò ní ṣìrìn. Ìwọ tó ti get admission, òyìnbó bóyá Ọlọ́run fi ẹ́ pamọ́ ni. Àwọn tó get admission náà, àwọn náà ò sórí ibú o. Ìlú tí ò ṣiṣẹ́ ni o. Àwọn fídíò tí máa fẹ́ ṣòfin nínú fíìmù, nínú show yìí, á fẹ́ tó mẹ́rin, but ẹ kọ́kọ́ bá mi lọ, ẹ kọ́kọ́ bá mi gbọ́rọ̀ lẹ́nu àwọn ilé iná ní sùúrù.
This is live.
This is live. Oh.
Reporting live in Okene. We just got attacked by bandits at gunpoint. I dey hear news, I dey see news. Today I saw it live. This is why people don't go by road. This is exactly why people don't go by road. They took our driver. See who is driving. Is another passenger driving. They took the driver. The guy in the front row. The seat I'm sitting on right now is not my seat. The three people here have been taken. This is what is remaining of the whole. Yes, they took the fair lady here and the old man and the other guy. This is two ladies that she was even, she gave me her food to drop her just here. That lady here is there, she was taken to. This is what is remaining of us in the bus. We are stuck here in Okene. Nigeria is finished.
Nigeria is finished.
Just not up to 100 kilometers.
Ṣé gbọ́? Ṣé gbọ́ tí wọ́n sọ? Kí ni wọ́n sọ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní Nigeria is finished. You will never say Nigeria is finished. Many people will never say Nigeria is finished until it happened to them. Many are still waiting kó ṣẹlẹ̀ káwọn reconfirm. Kí ni lady yẹn sọ? Ó lóun fetí gbọ́ ni, àfìgbà tó ṣẹlẹ̀ sóhun lórí ìṣẹ̀mọ̀ pé gbogbo ariwo tá à ń pa wípé òótọ́ ni. Ó ní Nigeria is finished. Òkéné ó nìyẹn o. Àti ìlọ yunifásitì o. Mo kàn fẹ́ kẹ́ bá mi kọ́kọ́ wo eléyìí náà ni. Àwọn tí wọ́n rìn títì ni wọ́n lè rìn yẹn, àwọn ni wọ́n ń jí gbé. Wọ́n ní fair lady kan, ẹnìkan tó yẹ kíní kankan, wọ́n ti gbé títí, wọ́n gbé driver. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, tó bá ṣe wípé kò sí ẹlòmíì tó mọ mọ́tò wà nínú mọ́tò yẹn, àwọn tó kù bá lọ ṣe máa rescue wọn kó ń bẹ̀? Wọ́n yàbò wọ́n, wọ́n kó àwọn tó máa kó lọ. Tí ò bá ti pẹ́ tó mọ mọ́tò wà níbẹ̀ yẹn ni, àwọn tó kù tó ń sá, wọ́n máa sá wọnú igbó, wọ́n máa sá sí wọn lọ́wọ́ ni. Ṣọ́nkílẹ̀ ẹ̀ báyìí, ìmíì tó bá máa sá báyìí, ọwọ́ wọn ló máa bọ́ sí. Wọ́n tún ní group by group náà máa ń wà ní express. Ká tó wá lọ sí yunifásitì, mo ṣe show tí mo ṣe ẹnìkan lọ́sàn-án yìí ní èní 12th of May 2024, tí mo ṣe nípa àṣà àti ìṣe ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, tá à ń kí oríkì, tá à ń béèrè ìbéèrè oríṣiríṣi. Now, èèyàn kan wá sí comment section, ó wá comment kínní, omi ẹkún bọ́ lójú mi. Ẹ bá mi wo ohun tó comment. Isiaka lórúkọ ẹ̀. Ó ní, "Yorùbá Wuyì, please tell Igboho to rescue our people silently in Okeogun forest from the herdsmen."
Kí n bá wọn Yorùbá Wuyì bá wa sọ fún Ìgbòho kó gba àwọn èèyàn wa lọ́wọ́ àwọn apanilẹ́kúnjayé tí wọ́n ń pera wọn ní darandaran, torí wọn kì í ṣe darandaran ní Òkè Ògùn. Mo ní à àwọn ọba tí wọ́n pè ń jọ̀wọ́ tán ní bá wa pàtẹ́wọ́ fún Ìgbòho, tó ní kí Ìgbòho wá rescue àwọn. Wọ́n pò ṣàwó jẹ́ wọn lóòótọ́, ṣùgbọ́n kíní kan tí wọ́n dẹ fún àparò ni ẹyẹ mojú ẹyẹ ò gbabẹ̀ lọ. Òòṣà ní ẹ̀yin bàbá wa, ẹ fi ọ̀rọ̀ ẹnu síwájú, àwa á tẹ̀lé yín. Ẹ sọ pé ẹ̀yin lẹ rán wa níṣẹ́, àwa máa jáde. Òòṣà wa gbà wá, Ìgbòho gbà wá nílẹ̀ Yorùbá. Ó ní ẹ síwájú sẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, ẹ̀yin ẹ jókòó sáàfin yín, ẹ kàn pàṣẹ wípé Sunday Igboho o, a wà lẹ́yìn ẹ o, àwa la pè ẹ́, wọ́n á rán wa ń ṣẹ́, ọ̀pọ̀ bá wa ṣiṣẹ́ yìí, àwa la rán ẹ ń ṣẹ́. Bóyá èmi ò tí ì rí fídíò yẹn, bóyá ẹ̀yin dẹ̀ ti rí fídíò tí wọ́n ṣe lẹ́yìn ìgbà yẹn, because gbogbo ìgbà èmi náà fò sókè, mo fò sókè, mo jó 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 jó. Àwọn èèyàn ní Yorùbá Wuyì, don't trust all this ọba. Mo ní ẹ fi àwọn bàbá wa sílẹ̀, wọ́n ti jí, wọ́n ti lajú. Àwọn èèyàn tó pọ́n pa ọba mẹ́ta, bàbá mẹ́rin ni wọ́n pa ni, àbí márùn lọ́ba tán pa. Wọ́n ní bóyá torí ẹ̀ ni wọ́n ṣe ń sọ̀rọ̀. Èmi wò pé ó ti kàn wọ́n, ti di mọ̀kànmọ̀kàn lóye, bóyá òótọ́ ni wọ́n ń sọ. And now, do we say there is power above power, or power holding power, or power jam power? Ṣágbára jàmù ara wọn ni, àbí agbára ń di agbára mú, àbí agbára ń tẹríba fẹ́ fágbára gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe máa ń tẹríba fẹ́mi? Àbí kí ló mú àwọn ọba wa tí wọn ò lè sọ̀rọ̀ láti ìgbà yẹn? There must be something behind it yo. Ẹnìkan wá fún bọ̀bọ́ yẹn lésì, ó ní kí àwọn ará Òkè Ògùn dìde kí wọ́n gbára wọn. Bọ̀bọ́ yìí tí wọ́n á kọ comment mi tó máa pa mí, ó pa mí lẹ́kún. Mo dẹ̀ ṣọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, comment yìí á dùn yín, á kan yín lára, torí ẹ̀mí báyìí ni gbogbo wa so mọ́rùn. Comment mi tó kọ ni, ó ní, "I lost my people." Ó lẹ́ ń kà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. "To this brutality, broad daylight. I am now in pain. Òkè Ògùn is not safe again." Ó ní wọ́n pa àwọn èèyàn òun ní broad daylight ní Òkè Ògùn. Bóyá lánàá àbí ìjẹta ló ti dìlé ní tán nìyẹn tún ṣẹlẹ̀ lókè Ògùn ní ọ̀sán gangan ló ní wọ́n wọlé. Ẹ̀gbọ́n Òkè Ògùn yẹn pọ̀, ó dẹ̀ tóbi, under Ọ̀yọ́ State náà ni. Ọ̀gbẹ́ni Ẹnjìníà Olúṣèyí Mákindé, kí lẹ̀ ń bá wa ṣe sọ́rọ̀ Ògùn State, àbí kí lẹ̀ ọ̀rọ̀ Ọ̀yọ́ State, kí lẹ̀ ń bá wa ṣe sí Òkè Ògùn? Under Ọ̀yọ́ ló wà. Àbórí ìgbà tó máa pàgbọ́ àwọn èèyàn tán, èèyàn kan ló wà yín pain yìí. Ẹnì yìí sìn, ibi tó bá wà gan, tó máa gbádùn ara ẹ̀, iṣẹ́ tó bá fẹ́ ṣe tó máa lè ṣe. Màá wá gbé ti Kogi wá ẹ ti Ọ̀kẹ́nẹ́ hàn yín nísìn. Fídíò méjì ni máa play níbẹ̀, àbí mẹ́ta. Fídíò tí màá wá play yẹn, màá wá gbé, mo fẹ́ ká bá mi wo fídíò yẹn dáadáa. Ẹ wo àwọn tá fẹ́ mú jáde nínú fídíò yẹn. Now let's see, university yẹn nìyẹn.
Girls like that, but I not look back to check for the other girls. As we are running, they say they will us that we should stop. We not stop. We move to LR5. We hide in that side door there.
Ṣé ń gbọ́?
Then we are trying to off the light, but there's one of the bandits there. So then he spotted us.
Calm down, calm down. Inú classroom lẹ́wọ̀ yẹn bí hostel wọn dẹ̀ bóyá ṣẹlẹ̀.
Jesus, people dey run o, four. People dey run.
Wetin dey sup?
Blood of Jesus.
Tí mo tó ṣẹlẹ̀ á gbọ́.
Blood of Jesus, blood of Jesus. No dey dey for window dey shoot. Blood of Jesus, blood of Jesus.
Lie down. Lie down, lie down, abeg, lie down, abeg, lie down. Lie down.
My mom still dey call me.
Na wetin they talk? They talk say the people na like.
Anga ọmọ kí náà pé torí mi ò gbọ́ Haúsá. Anga ọmọ Fúlàní àbí ìlú wo náà pé? Ṣé ẹ gbọ́? Àwọn ẹni kọ́kọ́ ṣàwàdà, wetin dey sup, wetin dey sup, torí wọn ò tí mọ̀ pé nǹkan kan ti sup ni. Tán gbọ́hùn bọ̀, wọ́n mọ̀ pé wọ́n sup gangan ló ṣẹlẹ̀. Wọ́n pa òyìnbó tí wọ́n sọ̀dà bẹ́ẹ̀ sí ní sọ subhanallah, blood of Jesus. Àwọn ọmọ yìí fẹ́ ṣe exam. Má sì play mi fún yín o. Àwọn ọmọ yìí fẹ́ ṣe exam, wọ́n ń ka ìwé lọ́wọ́ ni làwọn aráabí dé. Ohun bọ́ọ̀lẹ̀ ń gbọ́ yẹn létí ọmọ yunifásitì. Àwọn ọmọ science student ni wọ́n o. Confluence University àbí kí náà porúkọ yunifásitì wọn ni wọ́n ti ń dàbọ̀ bolẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé àwọn eléyìí tí wọ́n á lè pass exam yẹn? Ṣé trauma ẹ̀wọ̀n tó ń explain gan ẹ̀ pé ó fẹ́ ṣubú lulẹ̀ ni? Ṣé trauma tí wọ́n rí, blood of Jesus yìí, subhanallah, iná líláì tí wọ́n pariwo, àwa tó ní Nàìjíríà ń backward. Báwo Nàìjíríà ṣe ní backward? Adẹ ní kẹ́ ẹ pín kóníkà kó lọ́ ń lọ ẹ̀ ẹ̀ka gidi borí bíi pọ̀nmọ́ funfun. Tábà sọ̀rọ̀ títí tí ìkẹlẹ̀ máa kó sókè bí áńgà ibo. A ní ẹ pín, ẹ ṣe bí ọlọ́fà mọ́jọ, ọmọ ọlálọ́mí, ọmọ abíṣujú ọkọ, ọmọ ìkan òjò kan, ọmọ láàrẹ búre, ìkan òjò kan nínú ọlọ́fà mọ́jọ, ọmọ ẹ̀rọ ọlálọ́mí. Bí kan bá jù kan nínú ọlọ́fà mọ́jọ, ogun ló máa ń dà kalẹ̀. Ẹ fẹ́ dá ogun kalẹ̀ ni. Nigeria is not working. Tí Nàìjíríà bá ń work ni, wọ́n wá wọ yunifásitì, wọn lọ yìnbọn fún àwọn, máa lọ yìnbọn létí student. Àwa awùtán ní China ń progress, àwọn ọmọ wọn ń ṣe technology, wọn ò ní ṣe technology kẹ̀. Ọmọ ọdún 6 tó bá yá, á ṣe plane ní China. Ẹ̀yà tí wọ́n ọmọ wọn, àwọn ọdún 3, ọmọ ọdún 4, ẹ ti ní tí wọ́n ti ń ṣe, because they study in a well conducive and safe areas. Báwo ló mọ̀ ṣe máa wà níbi tó safe, tó wà conducive láti kàwé tí ìwé ò ní wọ ọpọlọ ẹ̀? Àwọn eléyìí sìn, owó aláta, owó elépo, owó ẹlẹ́ran, owó onírú, oníyọ̀ ni wọ́n fi rán wọn lọ sí school. Ìyá àti bàbá ń retí pé tó bá dọ̀la kóun jẹun ọmọ. Àwọn tí wọ́n kó wọgbó yẹn nísìn, Ọlọ́run jẹ́ ká rí gbogbo wọn gbà padà ni. Now ó ń kàn mí, ó ń kan ilẹ̀ Yorùbá bọ̀ báyìí. Ohun tí mo fẹ́ sọ fún yín bẹ̀tẹ̀ tó bá kó tó pa wá lọ síbẹ̀, ẹ bá mi wo fídíò tí mo tún fẹ́ ṣò fún yín. Fídíò ló máa wá tàn mọ́lẹ̀ tí gbogbo tí mo ti ń ṣò fún yín látẹ̀kan. Ọmọ Yorùbá, ṣé bá yẹ máa yanjú kalẹ̀ ni? Ṣé bá yẹ máa wò léléyìí? Ẹ̀yin ọba wa, ẹ̀yin ìjòyè, ṣé bá yẹ máa wò ní àbó ó dìgbà tó máa tún pa ọba mi kẹ́ tó tún sọ̀rọ̀ ni? Àwọn ọmọ pé oníkálukú àti máa lọ dọ́gbọ́n sí rẹ̀ o. Ẹ̀yin ọba yẹn, mo ṣúọ̀ ó ṣúọ̀ fún mi dákú ni wípé ẹ ti máa lọ dọ́gbọ́n síra yín nísìn, àbí? Tẹni tó bàjẹ́ ọkàn yìí kí tiyín ṣàti má bàjẹ́. Ọlọ́run má bà ti gbogbo wa jẹ́. Ṣùgbọ́n tó bá paráàlú tán, tẹ́yìn dẹ̀ ti ṣògùn kọ́ má jí yín gbé, tẹ́yìn ṣògùn kọ́ má jí yín pa, táráàlú òrówó jẹun dípò tó máa rówó ṣògùn, tálẹ̀ máa jọba lé lórí? Mo ń béèrè ni, tálẹ́ńtẹ́ máa jẹ ọba lé lórí? Kí n tó play last video, ẹ̀yin tẹ́ bá ti bá mi download Tap Tap Send, ẹ lọ bá mi download ẹ̀. Ẹ fẹ́ send owó ní dọ́là, ẹ fẹ́ send ní pound, ní euro ni, ẹ fẹ́ send sí Nàìjíríà ni, tó máa gbà ní náírà, ẹ níbòmí láti yà sí, lọ sórí Tap Tap Send, TAPTAPSEND. Tẹ́ bá ti download ẹ̀ tán, ẹ wá lo promo code mi ní first transaction yín, Abiola TTS, ABIOLA TTS, Tap Tap Send. First kódà yẹ kọ́kọ́ send $1, ẹ gba $10. À ń ṣe pound, à ń ṣe euro, à ń ṣe yemen.
Ó bá wúyẹ lórúkọ mi, èmi ò ní fún yín lófo. Ẹ̀yẹ ká ṣáà ti kọ Abiola TTS kẹ́ wá gba owó. Now, ẹ bá mi gbé òjò ayọ̀ sókè kẹ́ wá wo fídíò eléyìí.
Make dem let one machine take him back for treatment.
Calm down, calm down, calm down.
Sit down, sit down. Calm down, calm down, calm down. Calm down. We are army. Just sit down inside. Calm down, calm down, calm down.
You are safe.
Don't worry, don't worry, don't worry, you are safe.
Now,
You are safe, you are safe.
You are safe. You are safe.
Èyí tí wọ́n rí gbà lọ́wọ́ wọn nìyí. Governor Kogi State ló dìde ńlẹ̀ ìpè láyé fàbàdà, kò sí ní tó jọ. Ó yẹ ẹ̀yin vigilante, ó yẹ ẹ̀wọ̀gbó tì wọ́n, ẹ̀yin security, ẹ̀yin ọdẹ ìlú, ó yẹ tú jáde. Mo sú ọ̀pẹ̀rí tí wọ́n gbé dání, wọ́n gbé lọ́ǹgì, wọ́n gbé oríṣiríṣi ẹ̀ dání, wọ́n tún kó nǹkan ọ̀ṣọ́ra, wọ́n tún kó dání, wọ́n wọgbó tì wọ́n. Àwọn ń ká àwọn ọmọ sá lọ, àwọn yẹn náà ń lé wọn. Ó dojú ogun, ó dẹni bá lè jà kó ká lọ. Tọlọmọ kan ló ṣòro kókó làwọn aṣojú, wọ́n tẹ̀lé wọn wọgbó. Ọmọ yẹn kan tí wọ́n rí rescue nìyẹn náà, mẹ́sàn-án. Àwọn mẹ́jọ tó kù, àwọn tí bí sì wọ igbó. Ohun tí wọ́n wá fẹ́ fàyọ níbẹ̀ yẹn ni wípé ìjọ tí wọ́n ti ń kó àwọn èèyàn nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọba wa, ìjọ wo gangan? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ìjọ wo gangan? Ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá tó fi mọ́ ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ọjọ́ wo gangan lẹ máa dìde wípé ó yá, ẹ wọgbó tẹ̀lé wọn? Àwọn ọdẹ tí wọ́n jáde yẹn, governor sign ẹ̀ fún wọn ní o. Ibẹ̀ ló ti kẹ̀yìn bàbá wa o. Sunday Igboho dìde, Sunday Igboho gbà wá o, ọmọ wa Sunday Igboho. Òkè Ògùn náà ti ń kọ kinní yẹn. Ìjọ wo lẹ́yìn olóṣèlú, ẹ̀yin aṣíwájú tiwa ńlẹ̀ Yorùbá? Wọ́n sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn náà, ẹ̀ ń lọ tìkọ̀ tìkọ̀ tìkọ̀. A dúpẹ́ fún gómìnà Akérédolú, kọ́lọ́n bá wa dẹlẹ̀ fún, ó ṣe ẹyọ̀kan yẹn fún wa ńlẹ̀ Yorùbá. Gómìnà Ẹnjìnìá Olúṣèyí Mákindé lọ́yọ̀ State, òun náà wù ọmọ akọ, ó ṣèwọ ọmọ akọ ni, òun náà gbámọ̀tẹ́kùn jáde. Ẹ̀yin tó kù nǹkan, at least wọ́n ní six states la ní, tabaka Kogi mo jẹ́ seven. Ṣẹ́yìn tó kù launch Àmọ̀tẹ́kùn? Ẹ̀ launch ẹ̀. Àwọn tó launch Àmọ̀tẹ́kùn náà ńkọ́? Wọ́n jẹ́ kó wọ́n mú wọn lọ́wọ́ dání báyìí ni. Governor Akérédolú nìkan ló yarí. Olúṣèyí Mákindé ọ̀dà kan sọ pé àwọn náà yarí, ṣùgbọ́n àwọn pé eku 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 jẹ́jẹ́ mutí, eku ṣẹni wẹ́rẹ́wẹ́rẹ́ mutí làwọn, àwọn ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ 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 wẹ́rẹ́ ni. Ìjọ ò lẹ́yìn máa dìde pé ẹ̀yin ọmọ wa o, wọ́n ní wọ́n wọ bí báyìí, ó yẹ tẹ̀lé wọn. Tá a bá ti pàjí ká fi hàn jí, orí ìjí ò ní pé ń gbà mí o. Tá a bá ti gba ọmọ ìyá èèyàn létí, ọmọ bàbá ò ní mọ̀ pé kóun reset brain òun o. Tá a bá ti ṣe ní if you enter me, I enter you, if you syllable me, I go syllable you. Wọ́n á kàn máa wọlé Yorùbá, máa pa àwọn èèyàn mọ́lẹ̀ Yorùbá anyhow anyhow ni, because wọ́n rí ilẹ̀ Yorùbá bíi free land táwọn sì lè pa anybody, pa èbù tí ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀. Bí ẹ̀ ń ṣe ẹ̀ ń politicize ẹ̀ ní o, I don't know. Bí ẹ̀ ń fi àjẹ tálíkà ní a political way ní o, I don't know. Okay, tí opponent máa fẹ́ pé opponent yín o, because wọ́n sọ pé gbogbo ayé ń gbọ́, wọ́n tẹ́ APC bá wà ń bẹ̀, PDP á ṣe báyìí, tí PDP bá wà ń bẹ̀, APC á ṣe tọ̀hún. Tó bá pẹ́ bẹ́ẹ̀ náà ni, kí tẹ̀yìn wá dìde láti defend ìtẹ̀yìn ń ṣe lọ́wọ́? Ẹ lè defend ìlú tẹ́ ń ṣe olórílé lọ́wọ́. Ẹ̀yin bàbá wa, wọ́n ní wọ́n ti ń pa wọ́n lókè Ògùn, ẹ bá wa dìde, ẹ já àwọn tẹ́ máa ṣe. À ń retí tẹ́ máa ṣe, à ń retí ìgbésẹ̀ tẹ́ máa gbé. Ẹ ráyè wa lóde báyìí, ẹ ní dìde àbí? Kò sí wàhálà.
Ọlọ́run ò ní jẹ́ kán pa ọba kankan mọ́, wọn ò ní pa ìjòyè kankan mọ́, wọn ò ní pa aráàlú kankan mọ́. Ṣùgbọ́n tó bá yá àwọn aráàlú, wọ́n máa mọ nǹkan tó máa ṣe. Ẹnìkan ló sọ pé òun wà in pain ni, ó ní wọ́n pa àwọn family òun, wọ́n ti fẹ́ pa gbogbo àwọn èèyàn òun tán. What else lẹ́gbọ́n àwọn èèyàn lè ṣe? Ókè, tẹ́bà tẹ́bà pé olóyè Sunday Igboho, ẹ kó àwọn security tí ń jáde. Àwọn Ìgbò tí wọ́n ti di territory wọn mú. Ẹ ní gbọ́ Fúlàní invaded, herdsman invaded. Ẹ ní gbọ́ pé anybody ó wọlé Ìgbò lọ ṣe anything lọ́wọ́ yìí. Ẹ ní gbọ́ pẹ́kẹ́ pẹ́kẹ́ ò ní dún, mímì kan ò ní mì ní ilẹ̀ Ìgbò. Wọ́n di territory wọn mú báyìí ni. Bó tẹ̀ pé Nnamdi Kanu wà lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n àwọn tó wà nílé, wọ́n dúró tì yín lọ́rùn ni. Ẹ̀ ń pa wọ́n, wọ́n ń pa yín ni. Ẹ̀ ń pa wọ́n, wọ́n ń pa yín ni. Bó tẹ̀ pé àwọn ò lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, àwọn ṣe ń sọ pé ọjọ́ ní Yorùbá jàre, Yorùbá ọjọ́ ní Yorùbá. Tábàdójọ́ ní Yorùbá, Yorùbá ò kì í ṣojo. Àtọ́ bá argue sí lórí show mi nìyẹn. Ẹ tún ti bẹ̀rẹ̀, ọjọ́ ní Yorùbá, ọjọ́ ní wá, ọ̀lẹ́ ní Yorùbá jàre, àmọ̀jẹjọ́ lọ. Ẹjọ́ kẹ̀, ṣé ẹ ṣọ̀pẹ̀jọ́ nìkan là ń rò? Ikú ilé là ń sá fún, ikú ilé ni. Ikú ilé ò bá pani, tòde ò lè pa ni. Alábọ̀dé là ń sá fún nílẹ̀ Yorùbá, táwọn ọmọ Yorùbá ò ṣe lè jáde, tí wọn ò ṣe lè jà bó ṣe tọ́ àbí bó ṣe yẹ. Ẹ mọ̀, alábọ̀dé là ń sá fún. Àwọn ẹni bí ilẹ̀ Yorùbá là ń sá fún. Àwọn kú ilé tí ránṣẹ́ sí tìta là ń bẹ̀rù. Ẹ ráyè wa lóde. Àwọn kankan lọ sílé olóyè Sunday Igboho. Ẹnì yẹn kí Sunday Igboho rescue àwọn secretly, silently. How can he do that? How? Please, ẹ bá mọ bí Sunday Igboho ṣe lè ṣe tó pé wọ́n á lọ sókè Ògùn secretly, ah, àbí silently. Ìjànàkú kọjá, mo rí nǹkan fìrí o. Tá a bá rẹ́rìn, à á sọ pé arẹ́rìn ni. Erin lákàtàbù ni. Ẹ mú ẹkì ẹran bí òrẹ́ kan. Sunday Igboho kò ní ẹ tó máa wọbì kan tó máa wọ silently àbí secretly. Kí la fẹ́ ṣe báyìí? Ọ̀rọ̀ yìí tí ń tó síyàn lẹ́nu sìn, ó ti ń buyọ̀ sí. Kí ni tá a fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbà? Ṣe pé pípa náà ń pa àwọn àgbẹ̀? Tẹni Fúlàní, tẹni herdsmen clash with ẹ̀hún. Nàìjíríà, Ọlọ́run jẹ́ ẹkú rẹ̀ ni. Herdsmen clash with farmers. Now, eléyìí tí wọ́n wá wọ herdsmen clash with farmers, tó ń pa àwọn àgbẹ̀ sínú oko nìyẹn o, tó ń jí àwọn àgbẹ̀ gbé nìyẹn o. Àsìkò tí wọ́n ń gé àwọn àgbẹ̀ lọ́wọ́, gé wọn lẹ́sẹ̀, bóyá wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀. Bí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yìí nísìnyí, tí wọ́n tán ti upgrade, tí wọ́n ti change dimension wọn, tó yẹ pé yunifásitì náà ń wọ̀ nísìn, because èmi ò rí pépà kan tó sọ pé wọ́n ń jí àwọn àgbẹ̀ gbé. Wọ́n máa ní herdsmen and farmers clashes, àgbẹ̀ àti àwọn herdsmen ní ń jà la máa ń gbọ́. Now, topic wo lẹ máa fún eléyìí o? No, à ń láti ní topic. Wọ́n ti upgrade sí yunifásitì náà ń lọ nísìn, school náà ń wọ̀. Ẹ̀rí school tí wọ́n wọ̀ lẹ́pẹ̀ ń jọ wà á play lórí page Yorùbáwùyí. Herdsmen slash àbí herdsmen clashes, àbí kí lẹ máa pè é, àbí bandit clashes, àwọn ọmọ school. Ó yẹ kẹ́ lórúkọ tẹ máa pè é náà, kẹ́ wá rọ̀kàn tẹ tó máa bá wa fún herdsmen clashes àwọn ọmọ yunifásitì, àwọn ọmọ tí wọ́n kó yìí sìn, àwọn tí wọ́n bá tìrí gbà nínú wọn, Ọlọ́run ò ní jẹ́ kó pa wọ́n. Bọ́yẹ lọ láyọ̀, Ọlọ́run jẹ́ kó bọ̀ láyọ̀. Ṣé wọ́n máa gbé wọn lẹ̀ lọ́fẹ̀ẹ́? Ta ló máa sanwó? Ọmọ mi tẹ̀ ń wò yẹn, kò tí ì rówó school fees ẹ̀ san o. Ọmọ mi, owó kọ́múlé láǹtà, owó alájẹmọ́sùn, owó lápò tí yẹ ẹ̀ gbà tó fi rán lọ sí school.
Ajé ìyá ò tí ì dá padà. Ìyá mi, interest owó orí lápò ló ń san láti last year, kò tí ì san tán di ọdún tá a wà yìí. Bẹ́ẹ̀ ló ń gbà mí, máa san, máa sọ ọmọ mi kó kàn fi palẹ̀, kó kàn fi ṣ' exam last kìíní náà ni, kó kàn fi ṣàrí exam yìí ni. Tó bá ti parí exam nísìn, bó jẹ́ bí sọ pé àjọ máa lọ rù, àá fi sàn. Àmọ́ pé tó lẹ́ẹ̀nì ó wà nínú ọpọlọ ẹ̀. Tí ó bá tẹ̀ rí iṣẹ́ ní Nàìjíríà, ìyá tún lọ jẹ gbèsè, wọ́n lọ gba visa ẹni ìlú bí wọ́n fọ gọ́tà bẹ́ẹ̀ tí wọ́n lọ sí school ni, tó lọ́ máa fi ṣínà fún wọn ní kí wọ́n wíwá kí wọ́n lọ sí Amẹ́ríkà. Tó bá ti ń bá wọn gbálẹ̀ lọ hospital, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ á máa lọ school. Ó kú ti ní ọpọlọ díẹ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ á di nọ́ọ̀sì, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tọ́lọ̀ bá ní kó di dókítọ̀, bí ó dẹ̀ di ẹ bó di surgeon àbí ẹni tí whatever tó bá wù kó dì, á kàwé ní Nàìjíríà, á lọ wúlò fún wọn nílé òkèèrè. Bí táyé yín ta sí nìyẹn, àbẹ́ ìpáyé yín ta ni tó pẹ́ fẹ́ jọ kanjú ẹ fẹ́ jọ olè. Ẹ̀ ń ṣiṣẹ́ ṣùgbọ́n ẹ̀ jẹ́ ẹ̀yin lẹ́ ń bọ̀tà mọ́ ọ̀pù. Ìlú iná ń bí wọn sí nínú òfin nínú ọ̀la. Ọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà, wọ́n lọ síléèwé, bó ti yẹ pé kò síléèwé ọ̀fẹ́. Wọ́n ń fomi ara ìtẹ̀jẹ́ ara wọn fi kán àwọn ọmọ wọn lọ sí school ni. But at least ìlú yẹn náà ti kàwé, ó yẹ kán lè wúlò fún ìlú yẹn, kán lè wúlò fàgbáyé, bẹ́ẹ̀ tí wọ́n lè padà wúlò fún Nàìjíríà. Òkè tó kákú máa jápa ni. Tábà wá jápa tán, ìjọ torí Ọlọ́run, tí ò sí èèyàn kankan nílùú, àwọn wèrè màlà àwọn pípù yìí, tí ò sí èèyàn kankan nílùú, tá everybody jápa tán torí kán bá pa, kán bá jí gbé, ta lẹ máa ṣèjọba lé lórí jàre? Má ṣeun. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin Afẹ́nifẹ́re, ṣe ti ń rí nísìn ìlú tàwa yìí, bó ti bóògùn ṣe mú tó lè fọyàn lójú, bẹ́ẹ̀ lòtútù mú tó lè dìyàn létí. Inú ètè àgbẹ̀ ni àwọn ẹlẹ́tẹ̀ gbígbẹ etí ẹ̀ rógo alo báàmù báàmù, bó ṣe kó fasilin sẹ́nu, máa kó lè sẹ́nu. Kò sí, kò jọra wọn rárá. Yet a lè wálé, bá wálé, ikú ilé ni yín. Ẹ̀yin gangan là ń sá fún. Ẹ̀yin bàbá wa gangan gangan, ẹ̀yin là ń sá fún. Ẹni tó ní kí Sunday Igboho wọlé, Sunday Igboho bá wọlé, ọba tó ní màálù, ìjòyè tó ní màálù, aráàlú tó ń sin màálù, àbí tí wọ́n ti fún ní màálù tó fi ṣe àwọn ẹyẹ kúkú gbọ́n. Tẹ bá fẹ́ ṣèyàwó yẹn, fún yín màálù ẹyọ kan kẹ́ fi ṣèyàwó fáwọn ọmọ yín. Bẹ́ẹ̀ fẹ́ ṣọdún, bẹ́ẹ̀ fẹ́ sìnkú àgbà, wọ́n yà fún yín ní màálù. Tó bá ti fún yín màálù ẹyọ kan, ẹ ti jẹ́ dodo nìyẹn, ẹ lè sòdodo mọ́. Báwo lẹ ṣe máa jíṣẹ́ fáwọn àwọn tó ti lọ, àwọn aṣíwájú tí wọ́n ti lọ? Èèyàn kò kú nígbàyé ju sí ààrò kúrò yín, ṣùgbọ́n tó gbogbo ẹ tó bá ti ṣẹ̀mí ló máa tọ́ ikú wò. Jọ́ tẹ bá ṣíra, tẹ bá pàdé àwọn aṣíwájú yín tí wọ́n ti lọ, ẹjọ́ kí lẹ máa rò fún wọn ná? Tó bá bí yín pé àwọn ọmọ táwọn fi ṣọ́ yín kọ́, àwọn tó já síwájú Odùduwà, Ọ̀rànmíyàn, Ògúnní kan, Olúwo, gbogbo wọn lọ, wọ́n filẹ̀ fáwọn kan. Àwọn kan tó lọ títí títí wọ́n tún filẹ̀ fáwọn òwúrọ̀, àwọn bàbá lọ ìpele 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 tó fẹ́ kàn bàbá àwọn bàbá Awólọ́wọ̀ tá mọ̀ nítòsí bíbí, táwọn tó wá ṣíra, tó kàn bàbá Bọ́lá Ìgè, táwọn náà tún ṣíra, tó wá kọ̀yìn tẹ wà nísìn. Sẹ́ni tí ò ní ṣíra. Àgbà Ọlọ́run jẹ́ àdàgbà, Ọlọ́run jẹ́ àdògbò, kádàgbà kádògbò jù bẹ́ẹ̀ lọ. Bí wọ́n bá ti ń wọ 150 fún ẹ lọ máa ránṣẹ́ síkú fúnra rẹ̀. Ẹlòmíì kò tẹ̀ ní ti 100. Ọlọ́run dẹ̀ ṣe ẹrẹ́ mi lò 90, gbogbo yín 80, 70, ẹrẹ́ mi lò. Ṣùgbọ́n ẹ ṣe tó tọ́ fún wa. Sunday Igboho bá lọ sí Òkè Ògùn sìn, tó lóun lọ ṣe kinní kan fúnra yín báyìí, lè máa ránṣẹ́ sáwọn àmì. Àmọ́ yín wọ́n ti fún yín ní màálù, ẹ ti fi màálù ṣèyàwó àwọn ọmọ yín, lè máa ránṣẹ́ sí àwọn ìjọba pé ọmọ Sunday Igboho yẹn àránṣẹ́. Ẹ máa fò jáde ní bí kòkòrò inú ewédú, ẹ máa fò ní pẹ́rẹ́. Àwọn Sunday Igboho níjẹ́ o, ìsọ́sọ́rìn lábẹ́ o. Wọ́n ti ẹ̀ ti restructure fún yín àbí restructure, àbí ẹ má yẹ kí n géra mi, àbí wàhálà pressure ti wà o, mi ò gbóyìnbó o. Ṣé restructure lẹ fẹ́ àbí reconfluence? Ìbò náà ti ṣe fún yín bẹ́ẹ̀. Ìwọ̀n àti bẹ́ẹ̀ restructuring, bóyá mo mú yàn lọ́wọ́ láyà ìyá mi lẹ́tí mi restructuring dè ní Ṣé wọ́n ti restructure ẹ̀ fún yín? Sí wàhálà. Bàbá Akíntóyè ti sọ pé Tinubu, Yorùbá Nation tá à ń béèrè fún, ìṣepá hate Tinubu. Láyé Buhari náà, kúkú kọ lẹ́tà sí Buhari, àtúkọ lẹ́tà sí Tinubu náà sì, kì í pa hate Tinubu, ṣùgbọ́n tó pé Nàìjíríà ò ṣiṣẹ́, Nàìjíríà ò ṣiṣẹ́. Bàbá Tinubu náà, ọkàn wọn ò balẹ̀, kọ́ bàbá Tinubu ò balẹ̀. Ó lọ sí kinní kan, ó ti dé láti kinní kan, kò tí dé láti bí kinní kan. Ẹ mú ẹ fún wa ní afẹ́wo kí lórúkọ ẹ kíní ìgbà tó dé. Bàbá Tinubu ti dé láti jọ wò sápẹ́ wá rí bàbá Tinubu o, bàbá wa gbọ́dọ̀ sọnù o. Bàbá wa ti dé láti jọ wò nísìn. Àjọ tí bàbá wa ti dé, ẹjọ́ tó rí Ọlọ́run, mo béèrè lọ́wọ́ yín ni, ǹjẹ́ àti rí wọn? Àrí fọ́tò pé bàtọ́ ń lọ o, wọ́n ya fọ́tò, wọ́n ya fọ́tò pé bàbá ti ń lọ, wọ́n ṣe fídíò. Bàbá wa dé, ẹ jẹ́ ká rí bàbá wa. Àwọn ti bẹ̀rẹ̀ sí ní pariwo sí, "Show Tinubu picture, show President Junior tó fi dé láti ibi tó lọ, ẹ show kíní kan." Ẹ lè show ẹ fún wa. Ẹ ṣáà máa pa Tinubu. Ó ti ń bí yín pé mo sọ pé kán máa pa ẹ, tí wò pé mo ṣiṣẹ́ fún Tinubu. Ok, ṣé kán pa kí iṣẹ́ tí mo máa take over lẹ́fẹ́? Àní kọ́ lọ́n ká máa ṣàdúrà fún àwọn bàbá yìí. Ọlọ́mọ máa pa wọn, máa pa wá náà. Ọlọ́mọ bá wa kó sí wọn nínú, ká fi wọ́n ṣàtẹ̀gùn gba ilẹ̀ wa, kó ní ká kú lọ́n lu ẹ̀. Ṣúgà ti já o. Níbi tá a bá dé, Yorùbá Wuyì lórúkọ tèmi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. If you are seeing me for the first time, I'm the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lóye olóyè tí ò pé méjì, àbẹ ní ọmọ òṣè pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ tèmi adéwájú federal government, tó máa dẹ̀ sign ẹ̀ fún ẹ fẹ́ gbọ́, adéwájú Elédùmarè. Ẹ pé yòókì rán Ọlọ́run lójú lásán ẹ ò tó bá kú bí 99 times 99 times, tó náà bá wá ní ó padà á jí nígbà yẹn, lèmi bá ṣì wà láyé, mo mọ̀ pé mi ò ní ju sáyé ìgbà tí mi ṣe Mẹ̀túsẹ̀là Mẹ̀túsẹ̀là gan jáde láyé, ṣùgbọ́n mi ì ní kánjú kú. A máa pàdé, a máa sísọ. Tí wàá ti tẹ subscribe button yín lórí péjì mi, ó yá, kí lẹ̀ ń dúró dè? Ẹ tẹ subscribe button yín, ẹ share fídíò yìí kó lè lọ́dọ̀ àwọn bàbá wa pé ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn láńdẹ́ẹ̀dì ayé àtijọ́ nìyẹn o. Ayé ìsìn, àwọn ò lè tó wà nílẹ̀ yìí, àwọn ò lè ká tábókó lórí dorí ẹ̀ mú ìdá tí ń jòwèrè. See you on my next show. Thank you. Ẹ ṣeun.